Hello, hello, ẹ̀yin èèyàn mi. Ṣé dáadáa la bá yín o? A kú ojúmọ́ tó mọ́ wa lónìí o. A kú àárọ̀, a kú ọ̀sán, a káalẹ́ o. Àti ìyálẹ́ta, kú gbogbo ibikíbi tẹ́ tí ń gbọ́ wa pẹ̀lú àsìkò tẹ wà, níbikíbi tẹ wà. Bẹ́ẹ̀ ni o. A lè rí ká má sọ o. Ètò tó fly ní ètò kẹjẹgbẹ́ o. Ó tún ṣe wá ní kàyéfì o. Wọ́n máa ní driver Ashley máa ní o. Ní Ashley rán ní iṣẹ́ ẹbú. Wọ́n ní ó gbé box ńlá kan, wọ́n ṣe box yẹn four corner báyìí. Wọ́n dẹ̀ fi sellotape. A mọ nǹkan tó ń sọ pé Naomi ó celebrate o ní church o. Wọ́n ní ṣe ni bọ̀bọ́ yìí, ìyẹn driver Ashley, ó gbé box yẹn, wọ́n ti sellotape, wọ́n ti decorate ẹ̀. Wọn ò kọ orúkọ ẹni tó gbé gift wá. Wọ́n láwọn èèyàn ń gbé gift wá fún Naomi. Bí bọ̀bọ́ yẹn ṣe gbé gift wá sí ṣọ́ọ̀ṣì Naomi, wọ́n ló dẹ̀ gbé box yẹn sílẹ̀, ó dẹ̀ pẹ̀yìn dà. Wọ́n náà kàn kọ orúkọ pé for the celebrant Queen Naomi. Pé wọ́n kàn kọ sí pé wọ́n kọ orúkọ ẹni tó jẹ́ ẹni tó mú wá. Wọ́n ní bó ṣe yí padà nìyẹn. Thank God fún CCTV camera. Wọ́n ní bó ṣe gbé ló dẹ̀ pẹ̀yìn dà. Àṣé iṣẹ́ ẹbú ni Ashley rán. Wọ́n nígbà tó dẹ̀ ṣe tán, wọ́n ní, àwọn gift o, wọ́n gbé àwọn gift wá, àwọn ta ló gbé gift yìí wá? Ta ló gbé wá? Wọn ò rẹ́ni gbé gift. Wọ́n ní bí Naomi ṣe gbé gift pé kí wọ́n mú wá, kó fẹ́ tú gift. Pé nǹkan kan tẹ̀ ṣe, pé Ọlọ́run ní kí Ọlọ́run dẹ̀ jẹ́ kí Naomi kí ìyè ẹ sọjí. Pé ó ṣe ní gift yẹn máì tí tú. Ta ló wá gbé irú gift wá tó dẹ̀ kọ orúkọ ẹ̀ sí? Wọ́n ní bí Naomi ṣe wá ní, ó dáa, òun máa anoint ẹ̀ kóun tó já. Wọ́n ní bó ṣe anoint ẹ̀ nìyẹn, bó ṣe mú iyọ̀ àti oyin, yes, iyọ̀ àti anointing oil àti omi. Wọ́n mix iyọ̀ yẹn àti omi àti anointing oil. Wọ́n wet ẹ̀, wọ́n wet ẹ̀. Wọ́n fi bless gift yẹn, páálí yẹn kó dà, pé kán tú. Wọ́n nígbà tó dẹ̀ ń tú, wọ́n lẹ́rù kọ́kọ́, wọ́n kàn tú. Ọlọ́run ló ní kì í ṣe Naomi ló tú. Àwọn ọmọ ìjọ ọkùnrin náà ní kan tú. Wọ́n bó ṣe tú àṣé ejò ni wọ́n package sínú box o. Box onípáálí four corner báyìí ni. Wọ́n ní ejò yẹn pé mẹ́ta ni. Àwọn dúdú dúdú mẹ́ta. Kì í ṣe ejò ẹyọ kan, wọ́n mẹ́ta ni. Wọ́n ní bí wọ́n ṣe tú. Wọ́n ní ó dàbí pé wọ́n ti ń weak sára. Àwọn ejò yẹn ti ń weak sára. Tó bá pé ejò tó jẹ́ pé ó jẹ́ tó yìí ń jà rìnrìn, kì í ṣe èyí tí à ń sọ yìí náà la bá máa sọ. Wọ́n ní kì í ṣe èyí tí wọ́n sọ náà la bá máa sọ. Wọ́n bá kàn ṣe tú, wọ́n kàn sá ju kíní lẹ̀. Ọlọ́run dẹ̀ wá ṣe. Wọ́n ṣà rí wọn pa pátápátá. Wọ́n níbẹ̀ tí wọ́n ti weak kán tó tú box yẹn. Táwọn kan wá sọ pé iyọ̀ àti anointing oil yẹn, òun ló paralyze àwọn kíní yẹn. Pé tí ó bá jẹ́ bẹ́ẹ̀, pé nǹkan mi lọ́ bá máa sọ tó because wọn ò tí ẹ ever mọ̀ pé ejò ló wà nínú ẹ̀. Ná bá ní tá ló ṣe kíní, ná bá bẹ̀rẹ̀ sí ní wá ẹni tó gbé kíní yìí wá. Meanwhile, wọ́n ní bó ṣe gbé lẹ̀, CCTV ó wà on. Wọ́n bá wá ẹni tó gbé, ta ló gbé kíní, ta ló gbé box wá o? Ta ló gbé box yìí wá? Àwọn ọmọ ìjọ náà wọ́n kàn rí pé wọ́n gbé wá, ẹnìkan gbé box lẹ̀, wọ́n ò mú ń tọ̀. Kò dẹ̀ sí orúkọ lára box. Ọpẹ́lọpẹ́ CCTV camera. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní, so nígbà tó wá gbé, wọ́n ní nígbà tí bọ̀bọ́ yẹn tí wá gbé kíní yẹn lẹ̀ pé ẹ̀rí ọkàn, ẹ̀rí ọkàn wá ń jẹ́ òun. Ẹ̀rí ọkàn ò jẹ́ kó òun gbádùn. Ó yá, ó kọ́kọ́ lọ bá kábíyèsí. Pé kábíyèsí, nǹkan tí olórí Ashley fi rán òun pé ó jẹ́ nǹkan tó, ó ní kó òun lọ gbé box sílẹ̀ fún Naomi ní ṣọ́ọ̀ṣì. Pé but ẹ̀rí ọkàn pé òun wò pé kí ni nǹkan tí lady yìí lè gbé sínú box tó ní kó lọ gbé sí ṣọ́ọ̀ṣì. Pé but ó yà sí ọ̀dọ̀ kábíyèsí, wọ́n ló sọ fún kábíyèsí pé kí kábíyèsí pé ẹ̀mí òun ò gbé o. Because òun mọ̀ pé iṣẹ́ ibi ni Ashley fẹ́ ṣe fún Naomi. Torí ẹ̀ ló ń ṣe ní kóun sáré, kóun jí ọ̀rọ̀ yẹn sọ fún kábíyèsí. Wọ́n ní ẹ̀ẹ́. Wọ́n ní meanwhile, ó ti ń jà ràìnràìn ní church. Wọ́n ní kábíyèsí wá pè ní ṣọ́ọ̀ṣì pé, ah, wọ́n confess ẹnìkan pé driver, ó lóun driver o. Ó confess pé òun gbé box wá fún Naomi ní ṣọ́ọ̀ṣì. Ń gbọ́ báwo ni box yẹn ṣe rí. Ah! Wọ́n ní box yẹn pé wọ́n máa ti já. Pé so driver ni Ashley ni. Pé wọ́n ò mọ̀ o. Pé wọ́n kàn pé CCTV ló gbé onítọ̀hún jáde pé but tí wọ́n ò mọ̀. Kábíyèsí ní driver Ashley ló wá sọ fún òun nísìnyí o pé box tóun lọ gbé sí ṣọ́ọ̀ṣì Naomi. Pé ẹ̀rí ọkàn jẹ́ òun pé òun mọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, òun mọ̀ pé tí ò dẹ̀ kọ orúkọ sí, tí ò dẹ̀, òun mọ̀ pé jàmbá ni. Pé bọ̀bọ́ lady yẹn fẹ́ ṣe jàmbá. Pé bẹ́ẹ̀ ṣùgbọ́n òun ṣe sọ fún kábíyèsí pé òun mọ̀ pé tí àṣírí yẹn bá tú, òun máa sá kúrò. Pé Ashley máa mọ̀ pé òun lòun lọ sọ fún kábíyèsí pé ó ní box tí ó rán òun kó lọ gbé lọ sí ṣọ́ọ̀ṣì Naomi. Pé báwo ni kábíyèsí ṣe máa mọ̀. Pé ṣùgbọ́n òun fẹ́ sá kúrò, òun fẹ́ kúrò, pé òun fẹ́ quit kúrò ní iṣẹ́ yẹn pé òun ṣe. Pé but òun ò ní, torí ẹ̀ ló ṣe ní kó òun sọ fún àṣírí yẹn fún kábíyèsí. Bọ́n ṣe ké gbàǹjarè nìyẹn pé à, àṣé ejò ló wà nínú box yẹn o. Pé therefore pé Ashley ló rán driver. Wọ́n ní bọ́n ṣe pé Ashley, kábíyèsí wá pé Ashley, "Ashley wá, iṣẹ́ wo ló rán driver?" Ó ní driver, ó lóun ò rán driver níṣẹ́. Box tó ní kó lọ gbé sí ṣọ́ọ̀ṣì Naomi. Pé báwo ló ṣe jẹ́? Ó ní láyé ìjọ́ lòun ti rán Ashley ní, òun ti rán driver òun níṣẹ́ lọ sọ́dọ̀ Naomi. Pé òun, báwo ló ṣe fẹ́ rán driver lọ sọ́dọ̀ Naomi? Tóun bá fẹ́ lọ sọ́dọ̀ Naomi, ṣèbí òun nìkan, kí ló sọ pé òun rán? Wọ́n ló ní kó lọ gbé box ìjàmbá kan lọ sí kíní ṣọ́ọ̀ṣì Naomi, pé wọ́n bá ejò nínú ẹ̀. Wọ́n ní ṣe l'Ashley sá, ó ní lá, ó deny, wọ́n ní ṣe ló ferege tó sá kúrò ní iwájú kábíyèsí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ejò kò bu Naomi jẹ o. Ọlọ́run ló ní kí ṣe kó gbé kíní lọ sílé tóun nìkan ló ń tú box nínú yàrá. Ara ti fu Naomi pé kíní tó wà nínú box tó dẹ̀ rí ẹni tó kọ orúkọ sí, tó dẹ̀ mọ ibi tí gift ti wá. Kíní yìí dẹ̀ tóbi, ó dẹ̀ wúwo. Irú box wo ni ẹ bá òun tú? Ó ní ṣùgbọ́n kẹ́ tó tú tá àti ẹ̀mí ẹni tó gbé box wá, tá mọ ẹni ibi tí box ti wá, ẹ jẹ́ ká anoint. Ọpẹ́lọpẹ́ pé ẹni ẹlẹ́ni wà nínú ẹ̀mí o. Òun ló jẹ́ kí ìjàmbá ejò má bu ẹnì kankan jẹ ní ṣọ́ọ̀ṣì Naomi o. Ọpẹ́ ni fún Ọlọ́run o. Ẹ̀yin èèyàn mi, wọ́n ní Ashley ferege o. Wọ́n ló ferege nígbà tó ń béèrè gbogbo àwọn ìjàmbá tó lọ ṣe ní ṣọ́ọ̀ṣì Naomi. Ṣé ẹ rí pé bí obìnrin yìí kò fi Naomi lọ́rùn sílẹ̀? Bọ́n ṣe ń gé lọ́wọ́ ló ń wòrùka. A mọ nǹkan tí kábíyèsí fẹ́ fi wọ́n ṣe ní ààfin o. Gbogbo àwọn jàmbá, jàmbá, jàmbá tó ń dálẹ̀ ní sí kábíyèsí lọ́rùn. Ọlọ́run ni ò jẹ́ kó pa ẹnì kankan lára. Ṣùgbọ́n kábíyèsí, ẹ yá tún èrò ara yín pa. Kí ẹ mọ bí ẹ ṣe máa gbé, ẹ máa paná jàmbá tó wà ní ààfin yín o. Ẹ̀yin èèyàn wa, mo ní kí n gbé sí yín létí. Ó má di pé bóyá a tún gbọ́ a tún sọ fún yín. Wọ́n máa sọ pé àgbéborùn wa, àgbéborùn ayọ̀ ni. Nǹkan tó lè pa èèyàn lára, tó lè fún èèyàn ní jàmbá, èèyàn tètè máa tú àṣírí wọn síta. Ọlọ́run ò ní jẹ́ ká dáràn. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká máa fura o. Ẹ jẹ́ ká fura gidi gan. Kì í ṣe gbogbo gift ni ká máa gbà sọ́wọ́ o. Gbogbo gift tí a bá dẹ̀ ti rí, ká yà sí mímọ́ ká tó tú. So kò jẹ́ bó ṣe jẹ́ o. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi. Ẹ bá mi share, kí ẹ bá mi like, kí ẹ dá mi, kí ẹ dẹ̀ bá mi subscribe.
Ẹ bá mi fi tó kù sí comment section. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Bye.